Ọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí, lónìí, wá ṣe àánú láyé mi. Agbára ṣọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí, lónìí, wá ṣe àánú láyé mi. Agbára ọ̀rọ̀ ńlá tó fi pé Lásárù jáde, agbára ọ̀rọ̀ ńlá tó fi ṣe tọmọ Ísírẹ́lì, pàṣẹ ọ̀rọ̀ sínú ayé mi kó fi dá mi láre. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ rere. Ẹ káàbọ̀ sórí ètò Agbára Àṣẹ Ọ̀rọ̀ tó ń dé sójú amóhùnmáwòrán yín látòrí ìkànnì OITV, Ọmọ Ìlérí TV channel tó nà yẹn gbùrù tó kárí àgbáyé. Bàbá wa ti wà ní orí ètò ní òwúrọ̀ yìí tí ṣe ọjọ́ kẹta tí àwọn olóyìnbó pè ní ọjọ́ Friday fún àkọ́tún ètò Agbára Àṣẹ Ọ̀rọ̀. Bàbá wa tí Ọlọ́run ti ń lò fún wa lórí ètò yìí, àwọn náà ni Bishop Dr. Olúwẹ̀mímọ́ James Olúṣẹ́gun JP látinú ìjọ Ọ̀nà Ìgbàlà of Church of Israel International Aládùúrà. Bàbá wa ti wà lórí ìkànnì lówùrọ̀ yìí. Bàbá wa, ẹ máa kú iṣẹ́ Olúwa o.
Olúwa ló ń ṣiṣẹ́. Ẹ kú ojúmọ́, ẹ̀yin olùgbọ́ mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó tún fún wa lọ́jọ́ òní. Ẹ jẹ́ ká tún fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́, ọba tó láyé àti ọ̀run, ọba tó mú wa sùn lánàá tá a jí lónìí láyé àti àlàáfíà. Yẹn ni pé a tilẹ̀ gbé apá ó ṣe é gbé, agbé ẹsẹ̀ wa ó ṣe é gbé, alanu jáde, ọ̀rọ̀ jáde. Bàbá, tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Èdùmàrè Olúwa, gba ìyìn wa.
Àmín.
Ọjọ́ òní dọwọ́ rẹ fún ọmọdé àti àgbà tí ẹ̀ ń wò mí lórí ìkànnì lórúkọ Jésù, ó dẹ̀ máa dára fún yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lolúwa wí o.
Àmín.
Ọba tó ṣamọ̀nà ọjọ́ lónìí, ọ̀run kó ṣamọ̀nà yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Ìyẹn ò yí padà.
Àmín.
Àṣẹ Ọlọ́run gorí ẹ̀.
Àmín.
Èdìdí ọ̀run dì í.
Àmín.
Jésù máa bá wọn lọ.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Lónìí, àṣẹ ọ̀rọ̀ tó tún jáde bó ṣe ń lọ lówùúrọ̀ yìí, mo pe àkọlé òwúrọ̀ yìí ní ègún ìgbà ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé àti àgbà nínú wa, ẹgbẹ́ àwọn ìgbésẹ̀ kan èyí tó dàbẹ́ ni wípé àwọn òbí wọ́n ti súre fún yín, kí n má fi ẹnu àṣẹ sọ ìkan yòókù, tó jẹ́ pé ègún yẹn ó wá ń dà ẹ́ láàmú nítorí pé ìgbésẹ̀ tó gbé nígbà náà yẹn. Mo ṣe pé àkọlé ọ̀rọ̀ yìí ní ègún ìgbà ìmọ̀. Lótìtọ́ ló mọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe sọ wípé ètò yìí àṣẹ ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ yẹn ti jáde, ṣùgbọ́n lákòókò yìí èmi wá ń bi Ọlọ́run sínú ayé rẹ̀ wípé ọba tó ń fi májẹ̀mú ba májẹ̀mú jẹ́, ó máa ń fi májẹ̀mú tún májẹ̀mú ṣe. Ìyẹn ni wípé ègún èyí tá a fi ọ́ gún, èpè tí wọ́n fi ọ́ ṣẹ́, tí ìgbé ayé rẹ̀ tí ò fi nítumọ̀ lákòókò yìí, ó lọ sírìn àjò lótìtọ́, ṣùgbọ́n kò jọ wípé orí ṣe ń bẹ̀. Ó ṣòwò lótìtọ́, ó ò jèrè, nítorí kí ni? Wípé àwọn ègún kan wà tá a ti fi ọ́ gún. Mo fẹ́ ká lọ sínú ìwé mímọ́, nínú ìwé Genesis orí 51. Mo fẹ́ ká wò láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4. Ẹ gbọ́ bí ègún ìgbà ìmọ̀ bó ṣe wí.
Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀.
Bíbélì wípé Jákọ́bù pe àwọn ọmọ rẹ̀.
Ó sì wí pé, ẹ kó ara yín jọ.
Ó wí pé, Ẹ̀yin ọmọ mi, ẹ kó ara yín jọ.
Kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín.
Èmi gẹ́gẹ́ bí bàbá yín, mo fẹ́ sọ ohun tó máa ṣẹlẹ̀ fún yín ní ọjọ́ ọ̀la fún yín.
Ẹ kó ara yín jọ.
Ẹ kóra yín jọ.
Kí ẹ sì gbọ́.
Ẹ gbọ́.
Ẹ̀yin ọmọ Jákọ́bù.
Ẹ̀yin ọmọ Jákọ́bù.
Kí ẹ sì fetí sí.
Ẹ fetí sí.
Ti Ísírẹ́lì bàbá yín.
Èmi Ísírẹ́lì bàbá yín bá yín sọ̀rọ̀ lọ́wọ́.
Rúbẹ́nì.
Rúbẹ́nì.
Ìwọ ni àkọ́bí mi.
Ẹ gbọ́ bó ṣe ń kí àkọ́bí rẹ̀. Ó ní ìwọ Rúbẹ́nì, ìwọ làkọ́bí mi, ìwọ ni agbára mi.
Agbára mi.
Ẹ sọ̀rọ̀.
Àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi.
Àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi.
Títayọ ọlá.
Títayọ ọlá.
Àti títayọ agbára.
Àti títayọ agbára.
Ẹni rírú bí omi.
Ẹni rú bí omi. Máa gbọ́ oríkì ìdílé.
Ìwọ yóò lè tayọ.
Oh my God! Máa gbọ́, Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, ìwọ ẹni rú bí omi. Máa gbọ́ oríkì tí bàbá ń kí ọmọ rẹ̀.
Títayọ ọlá.
Ó ní títayọ ọlá.
Àti títayọ agbára.
Títayọ agbára.
Ẹni ríru bí omi.
Ẹni rú bí omi òkun.
Ìwọ kì yóò lè tayọ.
Ìwọ kì yóò lè tayọ. Kí ló fà á?
Nítorí tí ìwọ gun orí ẹní bàbá rẹ.
Nítorí wípé o ti gun orí àkéte ẹni bàbá tó bí ẹ.
Ìwọ sì bà á jẹ́.
Ìwọ sì bà á jẹ́.
Ogun orí àkéte mi.
Ogun orí àkéte bàbá rẹ. Ẹ wá wo ègún ìgbà ìmọ̀.
Ẹ gbọ́ oríkì èyí tí a kì Rúbẹ́nì. Ó ní lótìtọ́ ìwọ ni àkọ́bí, ṣùgbọ́n wá ṣe mí láàánú wípé ẹrú àwọn àbúrò rẹ ló máa ṣe lórí ohun tó ṣe. Ọjọ́ kan tó fi ṣe yẹn, ó wá jẹ́ ìjìyà ayérayé. Ìyẹn ni mo fi ń gbà ládùúrà fún ẹ̀yin olùgbọ́ mi nínú ètò yìí lówùúrọ̀ yìí pé bí ẹ ti ń jáde lọ sóde àgbáyé, ègún tó ń bá yín káàkiri, ìta àti fi yín gún, ó ṣeé ṣe nígbà tó ṣe yìí, ìgbà ìmọ̀ ni tí bàbá tàbí ìyá rẹ tó fi ọ́ gégùn yìí. Ìgbà mìíràn wà ní ayé àtijọ́, ó ṣeé ṣe kó jẹ́ kó lo bàbá ẹ̀ nìwọ́ fọ́ ní tiẹ̀, oògùn orí àkéte lótìtọ́ àti lo irú tí Rúbẹ́nì ṣe fún bàbá rẹ̀, ṣùgbọ́n ìtí wọ́n ṣe bóyá ó burú jù yẹn lọ, ègún yẹn wá ń tẹ̀lé ẹ káàkiri, kò jẹ́ kó rí àánú, kò jẹ́ kọ́nà rẹ kó yọ. Ṣùgbọ́n mo wá ń bi Ọlọ́run sínú ayé rẹ báyìí wípé ọba tó ń fi májẹ̀mú tún májẹ̀mú ṣe, òun náà lọ́ba tó máa ń fi májẹ̀mú, ó fi ń ba májẹ̀mú jẹ́. Ìyẹn ni pé ègún tá a fi ọ́ gún, èpè tá a fi ọ́ ṣẹ́, gbọ́ ohun tí mò ń sọ lákòókò yìí, ó ṣeé ṣe irú ègún tá à ń sọ yìí àti rírú rẹ̀ nínú àwọn ìtàn kan rí, èyí tí a ti gbọ́ wípé ní ìgbà kan arábìnrin kan ó fẹ́ ọkọ fódìdí bí 20 ọdún, kò má rí ọmọ bí. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n ní wọ́n sọ wípé nígbà tí wọ́n fi ìkan kún ìkejì, wọ́n wá sọ wípé bí bàbá ọkọ tí ò bá súnmọ́ obìnrin yẹn, obìnrin yẹn ò ní rọ́mọ bí. Obìnrin yẹn dẹ̀ gbà wípé òun fara mọ́ bí eré bí àwàdà, ó mà súnmọ́ lótìtọ́, ọmọbìnrin yẹn dẹ̀ lóyún. Ṣùgbọ́n bí tó ti ń rọbí lọ́wọ́, ó wá sọ pé ìwọ Ọlọ́run, ohun tí wọ́n ṣe fún òun nínú ìdílé yìí, gbogbo obìnrin tó bá fẹ́ nínú ìdílé yìí tí bàbá ọkọ ò bá súnmọ́ wọn, wọn ò ní lóyún ọjọ́ kejì. Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀ fún un. Ìyẹn ni pé ègún ìdílé ọkọ ó ṣeéṣe kó jà ọ́ o, ègún ìdílé àná ó lè jà ọ́ o. Ohun tí mò ń sọ fún ẹ ni pé ṣe ni kó o máa bi Ọlọ́run pé ọba tó ń fi májẹ̀mú ba májẹ̀mú jẹ́, tó máa ń fi májẹ̀mú tún májẹ̀mú ṣe, tá a bá rí májẹ̀mú kan, ègún tá a fi mí gún nídìílé ọkọ, nídìílé ìyàwó, tàbí láàrin ọ̀rẹ́, tàbí ládùúgbò, ẹlẹ́dàá mi, pa ègún yìí rẹ́, pa èpè yìí rẹ́, má jẹ́ kí ègún kó bá mi rìnrìn àjò ọjọ́ òní, má jẹ́ kí ègún yìí kó bá mi rìnrìn àjò tóṣù yìí, má jẹ́ kí ègún yìí kó bá mi rìnrìn àjò ọdún yìí. Bó o sì ń jáde lọ lówùúrọ̀ yìí, ó dẹ̀ máa ṣẹ mọ́ ẹ lára.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí, kò ní yí padà. Mo tún wí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, ẹni tá a pè, ẹni tá a yàn, tí Kristi dẹ̀ ṣe lógo, pé ègún ìdílé Ọlọ́run parẹ́ nínú ayé rẹ̀.
Àmín Jésù.
Bó o ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, ègún ìgbà ìmọ̀ Ọlọ́run parẹ́ nígbèésí ayé rẹ̀.
Àmín Jésù.
Bíbélì wípé ní gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ìgbà ìmọ̀ Olóhùn fojú fò dá, àní àwọn ègún, ọba tó ń fi májẹ̀mú ba májẹ̀mú jẹ́, tó ń fi májẹ̀mú tó májẹ̀mú ṣe, gbogbo májẹ̀mú ègún lónìí ó parẹ́ nígbèésí ayé rẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lolúwa wí o.
Àmín.
Ìyẹn ò yí padà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín Settled.
lórúkọ Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìmísí Ọlọ́run tí Ọlọ́run fi bá wa sọ̀rọ̀ nínú ìpè bàbá wa ní òwúrọ̀ yìí tí a pè ní ègún ìgbà àìmọ̀. Òun ni a ti gbọ́ tí wọ́n ti ṣe ìyànnàná rẹ̀ fún wa. Mo gbàdúrà wípé ọba tí ń fi májẹ̀mú bà májẹ̀mú jẹ́, ọba tí ń fi agbára àṣẹ ọ̀rọ̀ tí fi ń bá ọ̀rọ̀ jẹ́, bí a ti ń jáde lọ yìí, agbára àṣẹ ọ̀rọ̀ náà yóò tún ọ̀nà rẹ, yóò tún ìgbà rẹ, yóò tún ayé rẹ ṣe. Ẹ tún pàdé bàbá wa ní òwúrọ̀ ọjọ́ tí ọ̀la fún àkọ́tún agbára àṣẹ ọ̀rọ̀. Agbára ó ní ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yóò tún ayé èmi àti rẹ ṣe. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín Kristi.
lórúkọ Jésù Settle.
We are bringing this talent show for you to showcase what God has blessed you with. This gospel talent show, we promise you is going to be, you know, a rewarding, uplifting, interesting, energizing, and I hope to become a celebrity very soon. Registration starts 1st of December 2021, and the registration is done online. Just showcase, tell us what you can do. If you can sing, sing from your heart. If you can drum, drum from your heart. If you can play the keyboard, do it from your heart. The flute, the trumpet, anything you can do, we just need you to do it under a minute, and you send it to the link. The link will be given to you below the TV screen. You'll see it there. There are a lot of prizes to be won. You know, we have the first prize of 250,000 naira. We have the second prize of 150,000 naira, and we have the top prize of 100,000 naira. I hope to see you very soon, to see all your videos, and I wish you the best of luck. So Always remember that your talent is a divine gift from God.